Ǹjẹ́ Ọlọ́run ọba mi, nínú àánú rẹ̀, a máa bẹ̀ ọ́, kó má má jẹ́ ká rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Afẹ́fẹ́ gáàsì fa ìbúgbàmù tí ènìyàn mẹ́ta kú, tí ọ̀pọ̀ ènìyàn sì farapa. Ènìyàn mẹ́ta ti pàdánù ẹ̀mí wọn ní tí ọ̀pọ̀ ènìyàn sì farapa níbi afẹ́fẹ́ gáàsì tó búgbàmù ní orílẹ̀-èdè Kenya. Èèyàn tó fẹ́ẹ̀ tó 300 ni wọ́n farapa níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé nínú nǹkan bíi aago 11:30 alẹ́ Ọjọ́bọ̀. Agbẹnusọ ìjọba ní ọkọ̀ ńlá kan tó gbé afẹ́fẹ́ gáàsì ní ẹkùn Embakasi ló ṣàdédé gbiná lójijì. Àwọn ilé-iṣẹ́ àti ọkọ̀ ló bàjẹ́, tí àwọn fídíò sì ṣàfihàn bí iná ọ̀hún ṣe ń fò lọ sí àwọn ilé ní agbègbè náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà níbi ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì ti ní ìwádìí tí ń lọ lọ́wọ́ láti mọ nǹkan tó ṣokùnfà ìbúgbàmù ọ̀hún, èyí tó fa ìjàmbá iná. Ìwádìí akọ̀ròyìn fi hàn pé ẹ̀ṣọ́ aláàbò ti nawọ́ gán èèyàn kan, ìyẹn ẹ̀ṣọ́ aláàbò tó ń mójútó ọgbà tí ìbúgbàmù náà ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Embakasi, Wesley Kimeto, ti ní ọmọdé kan wà lára àwọn tó pàdánù ẹ̀mí wọn, kó ṣeé ṣe kí wọ́n tún rí àwọn míì tí ó sì tún wà níbẹ̀. Rótìmí Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.